Ẹ̀gbọ́n wọn àgbà. Òun nìkan ló dájú láàrin wọn, kò sì síbi tí yóò lọ tí ò ní mú ọ̀bẹ alápatà kan báyìí dání. Ṣùgbọ́n àràrá ni ikú, kò ga ju ìwọ̀n ẹsẹ̀ bàtà 3 lọ. Béèyàn bá wáá rí ikú, yóò lérò pé ó kúrú jù bẹ́ẹ̀ lọ ni, torí ó yarọ kò lè dìde, àyà ló fi ń fà bí ejò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wáá kan ilẹ̀kùn ojú mi ò ní ríbi àti mi ò lè wàá kú. Wọ́n láwọn fẹ́ẹ́ gba ogún bàbá wọn lọ́wọ́ wọn. Fìrìgbọ̀n ẹ̀rù tó ba ẹnikẹ́ni lẹ́rù, kò sẹ́ni tí ó mọ̀ pé kò lè jà. Ṣùgbọ́n inú tó ń bí ojú mi ò ní ríbi ò jẹ́ kó ronú dáadáa tó fi fò dìde. Ó ní ká kú lọ́mọdé kó yẹni, ó sàn ju ká dàgbà láì ládìí ẹ̀rànà. Ojú tèmi ò ní ríbi.